Hello everyone, welcome to Toyeen Talks. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mọ́. Báwo Last King lọ́jọ́ tòní? Ah, n bá sọ pé patron mi ni ẹ, kò yẹ kó ti yé yín. Patron mi, ẹ mo ti sọ rí pé patron wa nìyẹn. Ẹ Last King tẹ́ ẹ wò yẹn, ẹ ó lè kéré lójú títí ni, ẹ ó tóbi lọ́dọ̀ tàwa. My sister mo pé lọ́lá ẹ máa ra Last King tẹ́ ẹ wò yẹn, ó lè kéré lọ́dọ̀ títí lóòótọ́, àmọ́ patron ti wá ní. Wá wo bó ṣe ń yọ bí ọjọ́ káàkiri anywhere ni Last King, Last King, Last King, Last King. Ó tiẹ̀ gbọ́rúkọ yẹn lásán, kò ó gbọ́rúkọ yẹn lásán, kò yẹ kọ́kàn títẹ náà mọ̀ pé ah, irú èèyàn báyìí mi gbà gbọ́dọ̀ lùsẹ̀. Tèwé tó kà ló fẹ́ fi compare Last King, àbọ̀pọ̀lọ tó o ní, ọpọlọ bí ọpọlọ eku tó o ní ló fẹ́ fi compare Last King, àbí ìmọ̀, àbóye, àbí ká gbọ́rọ̀ kalẹ̀. Àmọ́ nígbà ìpọ́jú ẹ fọ́, o máa ń wú àwọn yẹn pé ẹni yìí ní potential kan lára o, ẹ bọ̀bọ́ yóò gbọ́dọ̀ lọ o, ẹ má jẹ́ ó lọ o. Àmọ́ ìgbéraga ló fi lé gbogbo wọn. Ìgbéraga, èmi ni mo tó bẹ́ẹ̀, èmi ni mo ní team mi, èmi ni mo lè ṣe ohun tó wù mí. Làwọn ṣe máa ń rò pé ẹ pa gbé mi ká wọ́n ń gba ṣóò mọ́ lọ́wọ́, wọ́n gba ṣóò mọ́ mi lọ́wọ́. Àwọn kan wà tó gbọ́dọ̀ fún ní respect. Kí ni wọ́n wí? Àwọn kan wà tó gbọ́dọ̀ fún ní respect. Dem má dẹ̀ believe pé gbogbo nǹkan tí wọ́n sọ yìí ló right, pé bí mo ti ṣe sọ yìí o, gbogbo tí mo sọ yìí òun ló right. O gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn náà sọ̀rọ̀ kan fi kí wọ́n ibi tí wọ́n gan ti gbé ṣe mistake, wọ́n á sọ fún ẹ pé okay o, mistake wà níbí, mistake wà níbí, mistake wà níbí, wọ́n á ṣàlàyé ẹ̀ fún ẹ. Àmọ́ dẹ̀ titi yín, idiot titi yín, ẹ máa ti believe pé gbogbo nǹkan tẹ́ ẹ bá sọ ni wọ́n gbọ́dọ̀ gbàgbọ́. Àmọ́ tẹ́ ẹ̀dẹ̀ sọ dẹ̀rẹ́kẹ̀, 90% inú irọ́ ni. Bí kan láàjí cartridge kan ní wèrè kan ló bá lágbájá kan sùn. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kí gbogbo tẹ́ ẹ̀dẹ̀ sọ yẹn, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kán gbàgbọ́ lóòótọ́, ẹ̀ẹ́dẹ̀ believe pé kán gbàgbọ́ lóòótọ́. Ojú tí 2 million ní Iraq, kò dẹ̀ lọ sẹ́wọ̀n, pépà dẹ̀ gbé, ó dẹ̀ sì wá military pẹ̀lú 2 million tó jí. So àwọn irú rọ́bẹ̀ yẹn, ó ṣeé ṣe káwa náà parọ́ tá a bá ṣe ń sọ̀rọ̀ yìí. A lè gbẹ̀yàn méjìlá méjìlá ìdóòmù wà bíṣẹ́ lẹ́nìí, bó ti bá wà lé wọ́n gbàyàn bí méjì ẹyọ kan láyè pé ó yẹ ìwọ náà ti sọ gbogbo nǹkan tí mo sọ yìí, kí ni ìwọ tún rí sí ẹ̀? Tún rí pé àwọn náà wá tún ṣàlàyé dáadáa, nítorí ẹnìkan ò mọ nǹkan tán. Ìwọ wá rírọ àwọn Last King yẹn, kò yẹ kọ́kọ́ lẹ́tí máa sọ pé ah, bọ̀bọ́ yìí ọpọlọ wà o, ọpọlọ wà o, tí n bá lọ mess up lásán eléyìí dàkọrú o. Báwo bí yẹn náà ṣe sáré kiri nígbà tó wà lọ́dọ̀ ẹ̀? Ah, Dorcas ni, Dorcas ni, Dorcas ni, ọmọ ológo Dorcas ni. Bó ṣe lọ lọ́tún ló lọ sósì. Ibi ó fi ibi ṣùgbẹ̀yìn ni. Kí ni mo sọ? Ó fi ibi ó fi ṣùgbẹ̀yìn ni. Ọlọ́run ló wá mọ̀ ohun tó ń ṣẹ̀yìn méjèèjì yẹn o, tó jẹ́ pé gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ yín tọkàntọkàn lẹ́yìn máa wá wò pé ẹ jẹ́ ká bóyá fracas yẹn náà lè náà ṣe sọ pé àwa ò fi bẹ́ẹ̀ gùdù nù fracas, because èmi máa ń imagine pé ah, pẹ̀lú báwọn ẹni ṣe dúró tiẹ̀, ó dẹ̀ sì lè jáde kó máa purọ́. Ó gbé ní 30 million, ó gbé ní 50 million, níjọ́ tó kọ́kọ́ dé bá wa gbé 6 million, ó tún yẹ, ó tún yí sí 10, nísìnyí ó tún ti wọ 30. Tó bá tún máa ṣe díẹ̀ sí, wàá sọ di 50 million. Tó bá tún máa ṣe díẹ̀ sí, wàá sọ di 50 million. Ló ṣe rí pé lòṣì ló pọ̀ jù nínú gbogbo yín, wípé ẹ̀ kí ń gbà àwọn èèyàn láàyè kán dè bá ń sòótọ́ ọ̀rọ̀ ni. Ọgbẹ́ àtẹ̀wámọ̀ Fọlá, àwọn àdíkọ́ wá pàdé yín ní airport. Ìyẹn Fọlá Tinubu, ẹni tẹ́lẹ̀ ń kọ́lé fún, ẹni tẹ́ ní wọ́n máa open ilé ẹ̀ ní December 17, ló ẹni ẹ tún ti sun ṣá o, ẹ ti sun sí March o. Àmọ́ àgbọ́kọ́ wá pàdé yín ní airport. Ṣé bó ṣe worst tó náà láti ìgbà tó ti dé yẹn, àgbọ́ kí Fọlá Tinubu wá kí ẹ.
Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé gbogbo owó ọmọ yẹn tó gbà, gbogbo owó ẹ̀ pátápátá tó gbà, ìwọ ló ná jẹ. Kí ni mo sọ? Gbogbo owó ẹ̀ pátápátá tó gbà, ìwọ ló ná jẹ. Because èmi rò pé ẹni tó ń kọ́lé fún, tó bá jẹ́ lóòótọ́ ń kọ́lé o, kò yẹ kí yẹn fi ẹlẹ̀ níṣẹ́jú kan. Ògbà tó ṣí àmàlà fún Tóyìn Peperempe, àfitàbà àfẹn tó bá fọ́ lójú ló máa lóun ò rí Tóyìn Peperempe pẹ̀lú ẹ̀gbá yẹn, ó ń sùn síbẹ̀ pàápàá ni. So ẹni tí wọ́n wá ń kọ́lé fún bo ló wà tí ò gbọ́ pé o ti dé sí Nàìjíríà, kó tiẹ̀ níkà ẹ jẹ́ kí n wá lọ kí wèrè lady tó lóun dé láti UK yìí o. Ẹ ti rí pé gbogbo à ń gbowó à ń gbowó, ìwọ ló kàn ń ná owó ọmọ yẹn jẹ ni, ló fi ń satisfy olórí burúkú àlùjọ, kíyẹn náà má kíyẹn má gbòkó sá lọ. Kí ni mo sọ? Gbogbo owó tó ń gbà lọ́wọ́ wọn pé ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó, ló ṣe dàbí pé nígbà tó bá ti gbowó Mọ́fọlá tán, wà lọ fi bọ́ àlùjọ. Nígbà táwọn ìwà wa ń béèrè lọ́wọ́ ẹ pé ọ̀gbẹ́ni wá, owó Fọlá ńkọ́, wà tún sáré jáde, wà tún mú yẹn, wà fẹ́ fi páṣọ owó ti Fọlá díẹ̀. Torí báyìí náà ni ó yẹ kí ilé Fọlá ti dúró. Èló gan ni gbogbo owó tó fẹ́ ná fún Fọlá pẹ̀lú owó tó ti pa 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 tó ṣì ń gbà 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 gbà? Báwo ni Fọlá òun tó wá tìtorí ẹ̀ ń jà tó lóò ti ná gbogbo owó tán, báwo ni Fọlá òun ò ṣe wá bá ẹ? Èmi rò pé the first person tó yẹ kó kọ́kọ́ rí ní airport òun ni Fọlá Tinubu, tí kì bá ń ṣe pé irọ́ pọ̀ lu pé ó pọ̀ ní nǹkan tó ń sọ fún wa. Ẹni tó ń kọ́lé fún mi, story building tó dẹ̀ fi wọ̀n mí, kí wọ́n á gbọ́ pé yẹn ń bọ̀ wá sí Nàìjíríà. Kí ni mò ń ṣe lọ́jọ́ yẹn tí mi kọ́kọ́ gba gbogbo gbé gbogbo ẹ̀sẹ̀gbẹ́ kan ná? Èló ló fẹ́ pa nínú bra síwọ́ tó ń kọ́lé? Ohun gbogbo ló yẹ kó débẹ̀ kó forúkú méjèèjì kúnlẹ̀ ní pé boss lady káàbọ̀, ṣé dáadáa ló dé. Àmọ́ ń wò jẹ́ pé èrú, ọ̀tẹ̀, ọ̀dàlẹ̀, pepper dem, let's pepper Lizzy, let's pepper kinní kan, let's pepper dìní. Ó ní gbogbo owó tó ń gbà tó lóun kọ́lé irọ́ fọmọ ọlọ́mọ. Òun ní gbogbo owó tó ń gbà tó lóun kọ́lé fún ọmọ ọlọ́mọ. Ilé ọ̀hún a ò rí, tàlùjọ nìkan là ń rí. Kọ́dẹ̀ tó ṣòtì tiẹ̀ náà tó lóun kọ́, àwa dá kí àwa dẹ̀ tó lóun kọ́ mọ̀ fún Ṣọlá àdá yàtọ̀ sí tí wọ́n lóun kọ́. Story building náà lágbẹ́ pé òun kọ́ fún Fọlá, ìtíwọ́ náà kó tó ló kọ́ fúnra ẹ, ó dúró dàbí pé the same pattern ni. Ǹjẹ́ ọ̀dẹ̀ lẹ lọ mú ògúnfe ológúnfe tẹ́lẹ̀ fẹ́ lé foundation Fọlá? Parí pé ọmọ yẹn náà tí ó ti já, parí pé ọmọ Fọlá yẹn náà ti já, kò kàn fẹ́ pariwo síta mọ́ ni wípé kò kó ṣe orí burúkú ẹ lọ, bóyá Ìyábọ̀ Òjó á lè wọlé. Ntọ́mọ yẹn dẹ̀ ń dúró dè sí nìyẹn pé kọ́lọ́n tiẹ̀ báyẹn kọ́ báwọn tiẹ̀ dànù. Parí pé ìyẹn ọmọ yẹn ò lè fi lè wá wá kí ẹ. Gbogbo tá à ń sọ yìí náà sí tó ti wọ Nàìjíríà bá ṣe gbọ́, ó ti ń lọ sí bí ọjọ́ 5 kan. Fọlá wá kí yín o àǹtí, ẹni tẹ́ ń kọ́lé fún nìyẹn. Fọlá ò lè fi táìmù kan ṣoṣo lẹ̀ kó lóun fẹ́ wá pàdé ẹ. You see, wọ́n dẹ̀ ní bungalow ńlá kan, story building ńlá kan, duplex ńlá kan. Ah, ṣe rí i pé irọ́ irọ́ ọmọ yẹn náà, ọmọ Fọlá náà ti rí i pé rádaràda báyìí ló fẹ́ kọ́ fóun tí ò gbé síta, tí ò jẹ́ kárí. Torí story building tó kọ́kọ́ gbé jáde ńgbà yẹn náà lọ́hùn tí Fọlá ló pé nísìnyí gbà tálùjọ máa débẹ̀, ó ní ilé Dọ̀kásì ni. Tí wọ́n ti ń fọgbọ́n sọ fún Fọlá pé ilé yìí o, ìwọ kọ́ ló ní o, ìwọ kọ́ ló ní o. Ó ṣeé ṣe kán wá lọ gbé ẹ sẹ́yìn sẹ́yìn bóyá bíi two bedroom kan lẹ́yìn, kán wá sọ pé kí wọ́n máa gbé bẹ́ẹ̀ o. So inú ọmọ yẹn náà ò dùn, inú ọmọ Fọlá yẹn náà ò dùn pé ah, gbogbo owó tán dẹ̀ gbà fóun, gbogbo tóun dẹ̀ tán dẹ̀ pa ní lórí tòun, Òun ò wá rí ju 1.2 million lọ. 1.2 torí náà tí kì bá ń ṣe pọ̀ lára mo pé lọ́lá ni kò lè rí kọ́bọ̀ gbà. Bí kóṣù parí kán fún ní 50,000, oṣù tó tẹ̀lé kán fún ní 20,000. Wọ́n wá ń dá owó yẹn ní fún sí lọ́wọ́ kélekèlé kélekèlé kélekèlé. Wọ́n wá ń dá owó sí lọ́wọ́ kélekèlé. Èyí ṣọ́ọ̀bù wọn ò gbà, èyí ilé wọn ò gbà. Ẹ wá máa béèrè lọ́wọ́ ẹ pé owó tẹ wá ń pariwo, ẹ dáwó fún Ṣọlá, ẹ dáwó fún Fọlá, ẹ dáwó fún Fọlá, ń bo wá lówó ọ̀hún wà, ń bo ló kó sí, ta ló gbà lọ́wọ́ yín? Owó ṣọ́ọ̀bù ẹ gbà á. At the end of the day, ẹni wọ́n gba ṣọ́ọ̀bù fún ni. Owó ilé tẹ́ ẹ pè ní mansion ó dájú lé Lizzy Anjorin lọ tó ń pariwo tó ní kán dáwó, ẹ dáwó tán. Ńgbò tó máa yá àtúgbẹ́ pọ́n tún gbé wọn fún nílé lọ́fẹ̀ẹ́ ni. Àwọn owó ṣọ́ọ̀bù, owó ilé, nǹkan kan tẹ́ ń gbà, ńbo ló wá wà? Sórí n tí màá ṣe fún ẹ ní Christmas, àbí nǹkan tó ń ṣẹlẹ̀ mi tí ní sọ fún ẹ, ó di Christmas kí n tó bẹ́ yẹn, torí mo rí pé o tún ti ń lo jìbìtì kan, mo tún rí pé o tún ti ń lo jìbìtì kan. Ó dìgbà Christmas ká tó gbé yẹn jáde pé wá ṣàlàyé báwo lè ṣe jẹ́, torí o lè 30% tí tó máa ń gbà yẹn, ó ti fẹ́ wá mọ́ ẹ lára. Jẹ́jẹ́ nìyá alájẹ́ lóun fẹ́ ṣe gbéyàn wá, ó ti sáré jagbà. Nígbà tí Christmas bá dé, àwọn á máa béèrè lọ́wọ́ ẹ pé owó ilé yìí báwo ló ṣe ṣe? Àṣìbẹ̀dẹ mọ́lẹ̀ ni à ń ṣọ́ ẹ bóyá o máa gbé àbó ní gbé síta. Kí ni mo wí? A sì ń ṣọ́ ẹ bóyá o máa gbé àbó ní gbé síta láti ṣe sọ láti ṣe béèrè lọ́wọ́ ẹ ipò owó yìí ń bo ló wà, ta ló gbé fún, ta ló kó fún. Ojú kòkòrò ti wá ní grade. In fact, tí nǹkan míì bá tún wà tó ju first class lọ ni, ojú kòkòrò ẹ ti wá kọjá first class. Ó ti ń lọ sí kí tó tún wà tó tún ju first class lọ. Ẹ ó wá dàbí pé òfin wa mọ̀ ju pé kó wá máa gbá wọn ní Facebook yìí lọ. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di àgbà lọ́wọ́ Mary, àwọn ọmọ tó ti jẹun gidigidi kan. Ìwọ̀nba pé fún Ìṣọlá Ọlálẹ́yẹ ti bẹ́ẹ̀ ṣeré pé máa gbá àwọn ọmọ tíìmù ẹ̀, ìwọ náà wá sọ di iṣẹ́. Aṣọ tó ń tà, ó wá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, àti polówó aṣọ tó ń tà gan wá di wàhálà. Ẹ wá dáwó, ẹ wá dáwó, ẹ wá dáwó, ẹ wá dáwó la wá ń gbọ́ lójoojúmọ́. Ẹ wá fún wa lówó, ẹ wá fún wa lówó, ẹ wá fún wa lówó là ń gbọ́ lójoojúmọ́. Ẹni tó wá ń tìtorí ẹ̀ ń dá owó ọ̀hún lójoojúmọ́, àwa gbọ́ kó wá pàdé ẹ. Ó ń copy ní, má dá lóhùn jàre, my sister ṣíṣì, ó ń copy ní. Ẹni tó wá ń tìtorí ẹ̀ ń gba owó lójoojúmọ́, àwa gbọ́ kíyàn wá pàdé ẹ. Kíyàn sọ pé wọ́n boss lady, trash lady o, ẹ káàbọ̀ o, welcome o. Ah, nítorí títí ni mi ṣe lọ síbi iṣẹ́ lénìí. Kí nìyẹn náà gan tà níbi tó wà náà? Ṣèbí ó ṣojú bra tó bra tí sister wa yìí ń tà, Elizabeth Ọbánlá, àwọn ẹ ló kọ́kọ́ gbé bra jáde. Ṣé torí bra yẹn, ìyẹn ò lè fi bra lẹ̀ kó dẹ̀ fún ẹ lọ́jọ́ kan yẹn pé jẹ́ kí n lọ pàdé aláàánú mi yìí o? Àti rí pé ọmọ ẹ gan regret pé òun mọ̀ ẹ́, torí gbogbo owó ẹ̀ pátápátá àlùjọ ló lọ ń kó fún, torí wọ́n fẹ́ dóko. Ọmọ iná kò dẹ̀gọ̀, ó kàn jẹ́ pé kò wà ní choice mọ́ ni, kó náà kàn wò, kó náà bá kó kàn play along pé okay. I'm sure pé iná òdùn gan ipò tiẹ̀ wá sí Nàìjíríà lọ́mọ tó lóun kọ́lé fún. Ilé títí ò tí ì parí, ẹ ti mú gbogbo owó, ẹ ti waste sọ́dọ̀ àlùjọ nítorí oko tó fẹ́ dó orí kó lòṣì ní ẹ ṣá. Ilé ẹni tó ti torí ẹ̀ ń gba owó kò tí ì dúró, ẹ̀dẹ̀ ti complete tàlùjọ. Tó bá fẹ́ wá purọ́ fún wa wà ní ẹni Ọlọ́run gbọ́ mi ní kò sí kọ́bọ̀ mi nínú owó àlùjọ. Àwọn dìde ní bíi títí ẹ náà ló lè máa purọ́ fún tó máa believe. Ibi láti jáde tẹ́lẹ̀ fún ní 1 million, òdè ní kò sówó ẹ̀ ń bẹ̀.
Ibi láti gbọ́ tó ní pé kán send 300,000 sí, kò dẹ̀ ní kò sówó ẹ̀ ń bẹ̀. Ẹ́ ó dẹ̀ ní kò sówó ẹ̀ ń bẹ̀. Ká ní pé ò bá mo pé lọ́lájà ni ànímọ̀ pé o ti ń send owó tó tó yẹn sí àlùjọ. Ní Sister Shishi, ẹ má má fi kú wé oorun, ẹ má má fi kú wé oorun. Òun ò mọ̀ pé body yàtọ̀ sí body. Ní tó yòówù nìyẹn, Sister Shishi kò mọ̀ pé body yàtọ̀ sí body. Bó ṣe wà yẹn, Ọlọ́run má jẹ́ pé kán ní pé iná ń jó nínú ilé ni ẹni máa gbé fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ jáde, àwọn tó wà múra o. Owó ọmọ so ìwọ àgbà tó wá sọ pé o ò fún àlùjọ lówó 1 million tó wá pariwo pọ́n fún tó fún kọ́. Àti rí pé ìgbà míì làwọn ṣe máa ń wò pé ṣé kìí ṣe pé àwọn akúrí, àwọn ọlọ́pọlọ jàn ló wà ní team tó ń pè ní Odo Nation yìí ni. Ìyẹn lọ bẹ́ẹ̀ o. Yomi Quadri, àwa brother bí ẹnu kò tiẹ̀ sí nǹkan tí yàn fi bá ṣe tán. Kán tó ní pé wọ́n fẹ́ dáwó kan báyìí, bàbá ti jáde, èló ló ní ìdọ́kàs gbàgbé ẹ̀. Àwọn èèyàn yẹn ò lè dúró pẹ̀lú ẹ̀. Kì í ṣe pé bóyá kí ní èèyàn gidi ò lè dúró pẹ̀lú ẹ̀. Nígbà oṣù ẹ̀ náà fọgbọ́ tẹ̀sí yẹn náà lójú díẹ̀. Bó ṣé àwọn yẹn gan lè dúró, ìwọ náà wo bó ṣe ń ṣe, ṣé àwọn yẹn gan lè dúró lóòótọ́? Kán máa gbọ́ pé ọ̀gá ẹni táwọn ń sún tẹ̀lé, ẹni táwọn respect, olóòórùn ọlọ́kadà. Wọn ò lè gbé ajá wọn fún àlùjò kó ajá wọn ilé wọn, wọn ò lè gbé fálùjò. Kó tó wá máa gbọ́ pé ẹni tó dàbí bí ọ̀gá ló jẹ́ fún gbogbo wọn, àwọn tó tẹ̀lé ẹ̀, bí ọ̀gá ló jẹ́ fún wọn. Kì í ṣe pé bóyá kínní ìwọ ló ní team ẹ̀ náà ń tẹ̀lé, ìwọ náà ń tẹ̀lé, so bí ọ̀gá ló jẹ́ fún wọn. Kó wá máa gbọ́ pé ẹni tó lè sọ pé bí ọ̀gá àwọn òun ló lọ ń dówèrè yìí. Kó wá máa sọ pé bí ọ̀gá àwọn òun ló gbé nọ́ọ̀sì lọ sí New York níjọ́ wo ni, bí ọ̀gá àwọn òun ló tún lọ padà sí Nàìjíríà tó tún lọ ń bẹ́lẹ̀ kọsùn. Ó wá sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ajá gbòòrò. So wàá ti rí pé irú àwọn tó lọ́pọlọ bẹ́ẹ̀ yẹn tó ń fẹ́ kí nǹkan kan stain wọn rárá, tó ń fẹ́ kí nǹkan kan stain wọn rárá pé ah irọ́, mo wà ní Facebook lóòótọ́, ẹ̀gbin eléyìí yàtọ̀. Gbọ́ nǹkan kan tí ọmọ yẹn sọ lọ́jọ́ kìíní àná, Àbíkẹ́, nígbà tó ń bá àwọn team sọ̀rọ̀, ó ní wọ́n gbọ́dọ̀ mọ ohun tó máa jẹ́ kí òun jẹ́ tó máa fa disgrace fáwọn team òun, ó lóun ò ní bá wọn ṣe láyé. A ní nǹkan tó máa jẹ́ pé àwọn á ṣe o, àwọn team òun ò ní lè sọ̀rọ̀, wọn ò ní lẹ́nu ọ̀rọ̀. Ó ní kán gbà bẹ́ẹ̀ pé òun ò ní ṣe. Tàbá tẹ̀ fẹ́ wá bu gbogbogbò bí ajá pátápátá ẹ̀ ló dọ́ba. Ẹ wá fẹ́mi náà bá jóbìnrin tí bá rọ̀ ni màá bó jẹ́ mọ̀nà káì. Ìyẹn sì yá tábà kàn fẹ́ bu wípé bóyá kàn fẹ́ ṣeré ni. Èèyàn bá gbé ọ̀ní sẹ́yìn, téèyàn bá gbé ọ̀ní hánu lóbìnrin, ẹja ńlá ló gbé. Ẹ̀yin èèyàn mi dà, téèyàn bá gbé ọ̀ní Ifẹ̀ number one, tó bá gbé hánu lóbìnrin, ẹja ńlá ló gbé. Wàláì tàláì. Irú ọkùnrin tí àwọn obìnrin máa tò tó máa tò tó máa kíwì pé ah jẹ́ ká tiẹ̀ bá ẹ ṣeré. Onísọ̀ní sọ pé tẹ́lẹ̀ yóò bá jọ́kọ ẹni kó ṣàtẹ̀ jálé ẹni. Sọ̀ní Àdè tó kọrin ó mọ ohun tó kọ. Kí ni mo wí? So àwọn team ẹ gbọ́dọ̀ máa fi yẹn yan gan ni wípé ah ọba ni ọ̀gá wa ń fẹ́. Ó yàtọ̀ sáwọn olóńfẹ́ ọlọ́kadà náà. Ìyàtọ̀ wà ń bẹ. Ìyàtọ̀ wà ń bẹ. Àwọn obìnrin tó bá fẹ́ purọ́ ló máa ní pé irú ọ̀nìyàn kì í ṣọkùnrin. Àwa tá a jọkùnrin kan pàápàá gan àhẹ́rì ẹ̀ pé ah ilé ètò nẹ́nẹ́ o. Àwa tó sọ pé obìnrin, irú ẹ̀ làwọn sọ ní fi kọrin pé tẹ́lẹ̀ yóò bá jọ́kọ ẹni kó ṣáà ti jálè ẹni. So àwọn tí mi ò lè bínú, ẹ gbà nǹkan tá a sọ.
Ìgbà táwa náà ń bú ńgbà yẹn náà, á mú òótọ́ mí pé ibi tá a wà ní pé kí la tún fẹ́, èèyàn ń fẹ́ Ọ̀ọ̀ni ẹni à ń bu. Ṣé kó wá lọ fẹ́ lọ́kadà gbẹ̀rígbẹ̀ ni? Ó sọ ni, ó ní tó máa mú disgrace wá báwọn tí mò ń òun kọ́ gbà pé òun ò ní ṣe é. N tó máa buyì kún wọn ló ti ṣe yẹn. Káfẹ́ Ọ̀ọ̀ni, ẹ wò, ẹja kó tèrè kúrò o, ẹja kó pé fracas kúrò. Ṣé ní gbogbo àwọn tí ọ̀rí tó fẹ́ Ọ̀ọ̀ni yẹn, ẹ rí wọ́n ṣe ń pọ́n wọn lé ní ètò ìṣèyàwó kẹfà, ètò ìṣèyàwó keje, with pride pé ah, mi mo tiẹ̀ dókó ẹ̀ lásán. Ìyẹn yàtọ̀ sí onígbẹ̀rígbẹ̀ olórí burúkú tí wọ́n gbé tó jẹ́ pé ojoojúmọ́ ló ń jáde. Àwọn ìyá lálùbáríkà tó wá ń dáwó tó owó lé lọ́wọ́, àwọn ìyá lálùbáríkà, àwọn ìyá lálùbáríkà, ìyẹn náà tó wá mọ̀ wọn ara ẹ o. Èmi ni mánéjà bíbó jẹ, èmi ni golden pen àwòjẹ. Ṣé wọn náà nídìí empowerment ni? Ẹ má wọrí, èmi ni mi ọ̀gá Odo Nation sìn. Ẹ kí èló ni wọ́n ló fẹ́? Ṣé 10,000 tó ń fún yín owó dátà tí wọ́n ń gbà yẹn ló fẹ́? Ẹ kúkú mọ̀ jù yẹn lọ. Ó má wọrí, wá rí mi ní hòtẹ́ẹ̀lì yẹn, ẹ pàdé mi bẹ̀. Ṣùgbọ́n gbàgbé gbàgbé ń pa 10,000 yẹn. Aṣọ èmi kò sí ohun tí mo lè sọ. Ìyẹn làlùjọ fi ń mú wọn jẹ. Ìyẹn ni àlùjọ fi ń ṣe kí ni ló fi ń mú wọn jẹ, tó ní pé kó lè rí 10,000 owó dátà gbà lọ́wọ́ ẹ̀. Lẹ ṣe rí pé òun fi owó, ìyẹn tó ń pè ní Dorcas, ó ń fi owó, ó fi ń ra ìfẹ́, kì í ṣe pé natural love. Lẹ ṣe rí pé àwọn tó jẹ́ pé wọ́n jẹ̀yàn gidi tí kì í ṣe lébi bíi títí ẹ o, wọ́n ṣe ra sún sẹ́yìn, wọ́n ṣe sún sẹ́yìn. Irú àwọn bàbá yẹn tó jẹ́ pé wọ́n ń dáwó lé ẹ lórí lójoojúmọ́, ò mọ bó ṣe máa máwọn yẹn wálẹ̀. Àmọ́ ń gbò jẹ́ pé ìgbéraga ńkọ́, ìgbéraga tó ń ṣíwájú ìparun, ìgbéraga tó jẹ́ kó fẹ́ ní láárí ló fi lé gbogbo wọn kúrò lọ́dọ̀ ẹ̀ pátápátá. Wọ́n tẹ̀ lọ ní, kì í ṣe pé wọ́n ló lé wọn anyway, wọ́n lọ ní o. Wọ́n fi lọ wípé ah, irọ́, àwọn olùbẹ́lẹ̀ ṣe mọ́ láyé, eléyà dojú tì wá, á bà wá jẹ́. Gbogbo ibi tó yẹ káwọn ti máa gba yìí, ẹ̀tẹ́ làwọn máa gbà ń bẹ̀. Ló ṣe rí pé gbogbo àwọn tó kù nù tíìmù ẹ̀sìn wọn wá dàbí bí èèrà, wọn wá dàbí aṣálẹ̀ jẹ. Ẹ bá wò tó lóhun golden kìíní yẹn náà sì yẹn dàbí pé ó fún lójú gbogbo iṣẹ́ àkànrí rádaràda ẹni ń ta cream. Ẹ wo bí gbogbo ara ṣe rí. Àbá cream ẹ jẹ́ o, ara tiẹ̀ là ń bàjẹ́ o. Má lọ ní pé bóyá wọ́n ba cream ẹ jẹ́ o. Ẹnu golden kìíní kan, ìwọ golden wa, ara rí wúruwúru. Ah, ó ga o. So àwọn yẹn sìn, wọ́n ti ṣiṣẹ́ sí ẹ lọ́wọ́ àti kúrò gan pàápàá gan, ó difficult. Ojú kòkòrò, wọ́n gbé PS dọ́dọ̀ ẹ, ó bàjẹ́ tán, díẹ̀ ló kù. Wọ́n gbọ́ lọ́bànjí dọ́dọ̀ ẹ, ó fọ́jẹ́. Ọlọ́run tó fẹ́ máwọn yẹn náà ni. Kí ni mo wí? Ọlọ́run tó fẹ́ máwọn yẹn náà ni. Àbòsí dáadáa ni àbòsí sóyè àfi bóyá àwọn ó tẹ̀ tún lè jẹ́ pé ara achievement tí wọ́n ń sọ náà nìyẹn. Ó ń polówó fún lágbájá, ó ń polówó fún tẹ̀mẹ̀dù, wọ́n ń pàṣẹ òun náà, wọ́n ń pàṣẹ òun náà. Nígbò dẹ̀ rí pé ah, olórí burúkú, olórí burúkú lọmọ tí mò ń pàṣẹ yo, ìyá jápa, ìyá tún dànù. Ìyẹn tún lẹ́nu kéré lẹ́ni tó fẹ́ tún máa lò ó sì pé tó wò yẹn náà tó dúró tiẹ̀ ń gbà yẹn. Ìgbéraga ìyẹn náà fọgbọ́n sá. Ah, ní purọ́ o, ìyá yẹn dúró tiẹ̀ o, àfi tá a bá fẹ́ ṣàbòsí o. Ìyá yẹn dúró tiẹ̀ gidi gan ni. Àmọ́ ọmọ lẹ́lẹ̀ ni ẹ́, wọ́n bá gbé ẹ sórí bẹ́ẹ̀dì, ó máa jábọ́. Waka about, welcome ma. Àmọ́ ọmọ lẹ́lẹ̀ ni ẹ́, tó bá gbé ẹ sórí bẹ́ẹ̀dì, ó máa jábọ́.
Kì í ṣe pé ìyá yẹn nìkan ló dúró tiẹ̀, gbogbo team ẹ̀ pátápátá ló ní kán máa lọ ládìí ẹ. Yàtọ̀ sí ràwà báyìí ta ní láéláé, nítorí àti mọ̀ ẹ́ pọ̀ mo lórí burúkú ni ẹ ò ń ṣe ọmọ tó ń pọ́nlé. Àrùn kàkà kémi báyìí ládìí wèrè yìí, èmi á yà yàrá wá ọ̀nà tí màá kúrò lọ́dọ̀ yín, torí èmi mọ̀ ẹ́ sórí kéèyàn wà kó wà intelligent, kó dẹ̀ mọ̀ lè read the future. Ọlọ́run fi kan yẹn bless àwa wàláì, pé kó wà intelligent, kó dẹ̀ lè wé pé in future nǹkan báyìí lè ṣẹlẹ̀. Ọlọ́run fi yẹn bless àwa. Torí mo ti mọ̀ pé gbogbo my daughter, my daughter, mi ní kan, ọmọ mi ní yẹn, it's just a matter of time. Wọ́n tó jáde, mo sọ fún ẹ pé tó bá wá ṣẹlẹ̀, báwo la ṣe fẹ́ ṣe é? Ìyá ẹ gà fún ẹ o. Ah, má jẹ́ ń pọ̀n ẹ́, má jẹ́ ń tàn ẹ́. In fact, ó fẹ́ your enemy is my enemy ló fi ṣe bẹ̀tẹ̀ òun wá fi ṣe my enemy is my is I mean, your enemy is my enemy, but ìwọ wá ṣe níṣe wípé your enemy is my enemy ló fi jẹ́ pé òfin lọ́lọ́ ńlá di Ọ̀ọ́ni. Ìwọ náà sáré lọ ń kúnlẹ̀ lórí burúkú kan. Ah, mo kàn yín májì kí Àbíkẹ́ lọ wà lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí lọ́jọ́ yẹn ni, kó fọ́ igi mọ́ ẹ lórí, orí ẹ tó rí ẹ̀gẹ̀dẹ̀, orí ẹ tó rí ẹ̀gẹ̀dẹ̀ yẹn, kó làǹgì pẹ̀lú òdẹ kúkú lè jà. Ìwọ tó kàn ṣe gbùdùgbùdùgbù tó dàbí pọpọ́fù táwọn Haúsá ṣẹ̀ṣẹ̀ ń dín, kọ́kọ́kọ́ lagi mọ́ ẹ lórí náà pò kó mú gò kó bolé ẹ lórí pì, kó wá da oríṣiríṣi ìgbà tíbù ẹ. Ìgbà ló máa mọ̀ ẹ́ pé ibi tó lọ yẹn o trespass ni. Kábíyèsí is for everybody, but kì í ṣe rẹ́yìn tẹ́ ti burí. Kí ni mo sọ? Tí ọba gbogbo wa ní, àmọ́ kì í ṣe irú ẹ̀yin tẹ́ ti burí. Ó mọ̀ pé Àbíkẹ́ gan-an ojú lásán lórí pọ́n pé Àbíkẹ́ ní olórí ni. Èmi mo sọ fún pọ́n ti ṣe introduction, àbẹ́ ṣe bíbá ìpè à ń purọ́ ni. Fracas ló bà gbogbo ẹ̀ jẹ́. Wọ́n sì ń fẹ́ra. Ẹni mo purọ́ kan fún yín, wọ́n sì ń fẹ́ra. Fracas ni ò lè jẹ́ pé wọ́n kọ́ pariwo, torí àwọn ìkà pọ̀.